On the mix on the beat.
Èdùmàrè ló fi mí ṣàdùn ayé, kì í ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn omi ò ní dáyé fọ́. Èdùmàrè ló ṣe mí ládùn ayé, kì máa ń ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn mi ò ní dáyé fọ́. Adùn, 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 adùn. Ó mú ìyàn nínú ẹ̀dá láti ṣẹ̀dá mi. Ó wá ṣe mí ní olùrànlọ́wọ́. Ó gbàgbára ìbí wọ̀ mí, ó fún mi lákòótó oyin. Òun adùn, adùn àrí má lè lọ. Bèbè dí mi agbélẹ̀kẹ̀ dúró, àtúmọ̀ pọnmọ yẹ. Gbìngbìndìrìgbìndì ni mo ní láyà. Bákan bá rí mi ají pépé. Àtòkè ló ti fàdùn sáyé mi ò kì í ṣọwọ́ ẹ̀dá láyé. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀wọ̀n jẹ̀dá ifọ̀. Èdùmàrè ló fi mí ṣàdùn ayé, kì í ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn omi ò ní dáyé fọ́. Èdùmàrè ló ṣe mí ládùn ayé, kì máa ń ṣe ènìyàn.
Hey, Flaky mi.
Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn mi ò ní dáyé fọ́. Adùn, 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 adùn. Adùn, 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 adùn. Èmi adùn ayé, èmi lẹ́nì kejì, bá kò rí mi nílé àdìkanra, àwárí mi níbi nǹkan oṣù. Máa jí máa wẹ̀ máa ṣoge, máa rìn máa tẹ̀lé bí òkín. Èmi ìyanu Olódùmarè, àwa máa ríra bí ẹyẹ. Ìbèdí mi agbélẹ̀kẹ̀ dúró, àtúmọ̀ pọnmọ yè. Gbìngbìndìrìgbìndì ni mo ní láyà. Bákan bá rí mi ají pépé. Àtòkè ló ti fàdùn sáyé mi ò kì í ṣọwọ́ ẹ̀dá láyé. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀rọ jẹ̀dá ifọ̀. Èdùmàrè ló fi mí ṣàdùn ayé, kì í ṣe ènìyàn rárá. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn omi ò ní dá ifọ̀. Èdùmàrè ló ṣe mí ládùn ayé, kì máa ń ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn mi ò ní dá ifọ̀. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ni. Adùn, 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 adùn.
On the mix on the beat.
Màá bá yín rà wá ní duty free, ẹ má worry. Ẹran olófòófó ń ṣe ibi tẹ́ ẹ̀ràn dé gan á jẹ débẹ̀, ẹ má worry. Òun mo ṣe ń béèrè lọ́wọ́ yín pé kí lẹ fẹ́.
On the mix on the beat.
Èdùmàrè ló fi mí ṣàdùn ayé, kì í ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn omi ò ní dáyé fọ́. Èdùmàrè ló ṣe mí ládùn ayé, kì máa ń ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn mi ò ní dáyé fọ́. Adùn, adùn, adùn,
Ẹ sọ fún mi náà, ẹ sọ.
Adùn, adùn,
Màá kàn yín lára.
Ó mú ìyàn nínú ẹ̀dá láti ṣẹ̀dá mi. Ó wá ṣe mí ní olùrànlọ́wọ́. Ó gbàgbára ìbí wọ̀ mí, ó fún mi lákòótọ́ oyin. Òun adùn, adùn àrí má lè lọ. Bèbè tí mi agbélẹ̀kẹ̀ dúró, Àtúmọ̀ pọnmọ́ yẹ. Rìgbìndì rìgbìndì ni mo ní láyà. Bákan bá rí mi àjí pépé.
Àtòkè ló ti fàdùn sáyé mi ò, kì í ṣọwọ́ ẹ̀dá láyé. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn o, ẹ má jẹ́ dáyé fọ́.
Èdùmàrè ló fi mí ṣàdùn ayé, kì í ṣe ènìyàn.
Mi ò like máa lọ high Láti lọ high pitch bẹ́ẹ̀ yẹn.
Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn Ìdáyé fọ́. Èdùmàrè ló ṣe mí ládùn ayé, kì máa ń ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn, mi ò ní dáyé fọ́.
Adùn, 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 adùn,
Adùn.
Adùn, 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 adùn.
Èmi ládùn ayé, èmi lẹ́nì kejì, bá kò rí mi nílé àdìkanra, àwárí ni mí bí nǹkan oṣù.
Máa jí máa wẹ̀ máa ṣoge, máa rìn máa tẹ̀lé bí ọ̀kín. Èmi ìyanu Olódùmarè, máa wá máa rira bí ẹyẹ.
Ìbèdí mi agbélẹ̀kẹ̀ dúró, àtúmọ̀ pọnmọ yè. Rìgbìndì rìgbìndì ni mo ní láyà, bákan bá rí mi àjí pépé.
Àtòkè ló ti fàdùn sáyé mi ò, kì í ṣọwọ́ ẹ̀dá láyé. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn o, ẹ má jẹ́ dáyé fọ́.
Èdùmàrè ló fi mí ṣàdùn ayé, kì í ṣe ènìyàn rárá. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn, omi ò ní dáyé fọ́. Èdùmàrè ló ṣe mí ládùn ayé, kì máa ń ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn, mi ò ní dáyé fọ́. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ni.
Adùn, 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 adùn,
Hello.
On the mix on the beat.
Ẹ why bí kí ni? Kò ní. No, mi tí ní gbé síta kí n kàn wò ná. But ṣọ́ sọ̀rọ̀ pé ibi tó máa ti lọ download ẹ̀. Ok, ẹ send ẹ̀ kí n wò ná. Ẹ send ẹ̀ kí n wò ná. Hey! Ẹ dọ́ ti win. Kọ́ gẹ́ ẹ ò kẹ́ gẹ́ẹ̀tì àwọn bíi géńdé ọkùnrin bíi tiyín mẹ́rin sílẹ̀. Àwọn ló lè handle mi o, ẹ̀yin nìkan ò lè dá mi mú o. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin nìkan ò lè dá mi mú, bíi mẹ́rin, bíi mẹ́rin yín ni. Ẹ̀yin nìkan ò lè dá mi mú, bíi mẹ́rin yín ni, mẹ́rin yín. Oh my God, God bless you. But ẹ máa get ready o, torí àwọn èèyàn máa ní wọ́n máa tún lẹ́yìn náà ń domi o, tó yẹ kẹ́ máa get ready. Wọ́n máa sọ̀rọ̀ pé ẹni tó tún ń dó sí nìyẹn. Ẹ máa get ready. Ọmọ alẹ́yìn ni mò ń dó sí o. Irọ́, wọ́n ní MC ń domi. Àwọn tí ní Portable ń domi, bóyá àwọn tí ìròyìn tí mo bá ṣe. Mo ti post ẹ̀ tipẹ́, so tí yín náà kù sí tí bá ti post tí yín sí, ọmọ alẹ́ yìí náà ń domi. So kẹ́ get gbogbo wọn ni kẹ́ yá get ready o. Ẹ má get ready o, wọ́n máa sọ o, ẹ get ready. Mo kàn brief yín sílẹ̀ ni. Honestly, ẹ gbàgbé ẹ, a máa yá ní ìta bá bọ̀, a ya blue film, ẹ tún sọ tó máa tàbàjẹ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, máa ya gbogbo dẹdẹrẹ. Ẹ send kinní yẹn kí n wò. Ẹ ṣe, ẹ má bínú, àwọn èèyàn alálùbáríkà ni mò ń bá sọ̀rọ̀. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ kú ilé là ń bára lé o, ẹ kú ewu ọ̀nà là ń kérò ọ̀nà. Olúyinká dé olóhùn àrò ẹ̀lúlú fàjò ẹ̀yẹrẹ lékeleke lékeleke tí mẹ́fúrẹ́ tàjọdé o, adé orí ọ̀kìn kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Ẹ máa tó tún rí nǹkan àrà ọ̀tọ̀ lórí péèjì mi. Wọ́n jẹ̀dú máa tún pariwo kan sí pé mò ń do lágbájá sí láìpẹ́. Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́, ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú déédéé wòye. Mo ti máa ń sọ kíní lórí péèjì mi, pàápàá ẹ̀yin single parent, then ẹ̀yin obìnrin kan. Àǹtí Ayọ̀ Mọ́gàjì, mo rí interview wọn kan níbi tí wọ́n ti sọ̀rọ̀, mo dẹ̀ fẹ́ second ọ̀rọ̀ wọn tí wọ́n sọ. Wọ́n ní tí obìnrin bá ti tó 35, tó bá ti rọkọ, eré pé kó bímọ ló máa máa sá. Ìwọ tó wá ti wá bímọ, bóyá àwọn ọmọ ẹ jẹ́ ẹyọ kan àbí méjì, ọlọ́jọ́ wá dé sọ́kọ ẹ, ó lọ. Bóyá nígbà tí ọkọ máa kú, àwọn ọmọ yẹn sì kéré. At that point, kí ló ń wá ọkọ fún? Ní tó yẹ kó máa gbájúmọ́ ni pé bóyá okó tí ọkọ ẹ ó bá ti ṣùpọ̀ ọkọ ẹ tán, okó ló máa máa wá, permanent okó, not ọkọ, torí àwọn ọmọ tó kó dání sì máa need attention. Some of you, you are even better off as a single parent kó tó di pé ẹ lọ kóra yín sínú ilé kan gẹ́gẹ́ bíi pé ìyàwó. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan: ìyàwó méjì dá lóòótọ́, torí oníyàwó kan ò ní fẹ́ méjì, oníyàwó méjì ò ní fẹ́ yọkan, but always have it at the back of your mind pé òrìṣà jẹ́ ń pé méjì, obìnrin ò kí ń dénú. That is number one. Number two, ìyálé tó wà nílé náà máa ń sábà forí kó gbogbo ìṣòro ọjọ́ àárọ̀ ọkùnrin tí ò bá ní láárí, tó yẹ pé bíyá later ló ṣẹ̀ wá lówó lọ́wọ́. Nígbà tí wọ́n bá wá ń bọ̀, bóyá tó tiẹ̀ ti ṣàbíamọ tí kò ń ṣe wọ́n ló kọ́kọ́ fẹ́ wá bímọ fún ọkọ wọn, wọn ò ní lajúlẹ̀ kan máa wò ẹ́. Eré bí pé kó kú, bí pé kó rìnrìn àjò kó má dènà máa sá, torí àwọn náà kọ́kọ́ fi orí wọn ṣíṣà wàhálà láàárọ̀ pẹ̀lú ọkọ tó fẹ́ wá fẹ́. Bóyá o ti bímọ méjì síbì kan, wá ń bọ̀ káti ẹ̀ lọ́kọ wọn ló kọ́kọ́ fẹ́ bímọ fún, wọ́n lè má mind bẹ́ẹ̀. O ti bímọ kọ síbì kan, ó wá ń kó ọmọ yẹn bọ̀ wá fẹ́ ọkọ wọn tó jẹ́ pé àwọn bá jìyà lọ́jọ́ àárọ̀, wọn ò ní máa wò ẹ́. Nígbà míì, tó bá rí ọkùnrin tó ń tọ́jú ẹ, tó wà ń ta, tó fẹ́ yàwó ẹ̀, má gbìyànjú, má jẹ́ kójú kòkòrò ṣe ẹ́ pé o fẹ́ fẹ́. Jẹ́ kó rọra máa tọ́jú ẹ ń bẹ̀, pàápàá tó lọ́mọ méjì kéékèèké, tó dẹ̀ jẹ́ wípé ọkọ ẹ kú. Jókòó, jẹ́ kó máa tọ́jú ẹ, má lọ síbẹ̀, torí tó bá lọ síbẹ̀, all eyes will be on you. Ìyàwó ilé ò ní fi ẹ́ lọ́rùn lẹ̀. Tó o bá ṣọ́ra, ìyàwó ilé yẹn ló máa padà dà ẹ́ rú, ló máa padà dàárín wà tọkùnrin yẹn rú spiritually. Bẹ́ẹ̀ tó bá wà níbi tó wà, tó dìyàn láti bá dúpọ̀ fẹ́fẹ́ tó ń tọ́jú ẹ, ó lè má rí tiẹ̀ rò. Bẹ́ẹ̀ wọ́n tó kó ọmọ méjì, tó fẹ́ lọ fẹ́ ọkọ ẹni tó ti níyàwó lé, tó dẹ̀ pé ìyàwó yẹn ló forí ṣíṣà wàhálà tí wọ́n fẹ́ lọ jẹ, tí ìyàwó yẹn ò dẹ̀ bímọ fẹ́ lòmíì, tó jẹ́ pé ọkọ yẹn ló bímọ fún, tí wọ́n wá ń kó minus two, òun kò bọ̀ nílé ọkọ tiẹ̀, kò ní máa wù ẹ́. Eré kó kú, eré káyé ẹ bàjẹ́ la máa sá. Some of you, you are better off as a single parent than wípé kẹ́kọ̀ọ́ wá èèyàn kan, permanent person tó máa máa fún yín lóko, tẹ̀dẹ̀jọ́ máa gbádùn ara yín. Àwọn wèrè kan á ní ẹ kíní kan kíní kan. Mo ń sọ fún yín, mo fẹ́ play voice note kan sí yín. Àánú lady yìí ṣe mí lóòótọ́, àánú ẹ̀ ò dẹ̀ tún ṣe mí, nítorí ńgbà tí ó wà nínú oyún ọmọ kejì ẹ̀ lọ́kọ ẹ̀ kú. Definitely ọmọ ẹ̀ á sì kéré. Kí ló ń wá ọkọ fún? Kí ló ń wá ọkọ fún? Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti wá ọkọ, ìgbésí ayé yín, ẹ ti cut ìrìn àjò ayé yín kúrú. Ọ̀pọ̀lọpọ̀ yín ti wá ọkọ, kò ń ṣe gbogbo èèyàn lọ́lọ́run kọ ọkọ mọ́. Tó bá tiẹ̀ máa wá ọkọ, tó ń lọ fẹ́ ọkọ àsìyàwó kejì, kọ́kọ́ establish pé ọkùnrin yẹn tọ́jú ìyàwó tó wà nílé, ó dẹ̀ ní agbára, ó ní capacity, ó ní capability, ó ní resources láti look after ẹ̀yin méjèèjì. Ó ń look after, tó jẹ́ wípé ìyàwó inú ilé ẹ̀ kò lack, ìyà ò jẹ́, ó ní reason láti fẹ́ yàwó mi, resources ẹ̀ lè cover ẹ̀. Kò ń ṣe wípé kó o ti kó ọmọ méjì, kó fẹ́ lọ kó bá ẹni tó ti níyàwó ńlé, tó jẹ́ pé ìyàwó yẹn ò bímọ míì síbì kan, tí ó dẹ̀ mọ̀ pé ọmọ méjì tó kó dání, bàbá wọn ti kú. Ó ti mọ̀ pé bùkátà hard mọ́ bùkátà ọkọ òun ni. Ó dẹ̀ deserve ẹ̀, torí òun ló bá ọkọ ẹ̀ forí ṣíṣà. Bó tiẹ̀ jẹ́ pé kọ́kọ́rọ́ site nìkan náà ń gbà lọ́wọ́ ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kọ́kọ́rọ́ ibi tí wọ́n kó block àti sìmẹ́ǹtì sí nìkan náà ń gbà lọ́wọ́ ẹ̀, ó wà ń bẹ̀ nígbà tí ọkọ ẹ̀ was nothing. Ìwọ dẹ̀ ń kó ọmọ ọlọ́mọ bọ̀ wá fẹ́, ó wá rò pé ó máa fi ẹ́ lẹ̀. Spiritually, á bà ẹ́ láyé jẹ́, á bà ayé ẹ̀ jẹ́. Ìgbà míì, ọkọ obìnrin mi tẹ̀ lè mójú kúrò pé bóyá o wá bí ọmọ, bóyá o ò tí ì bímọ kọ̀ọ̀kan rí, o wá fẹ́ ọkọ òun, gbogbo ọmọ tó tara ẹ̀ jáde tọkọ òun ni, ó sì lè wo bí ọmọ wa. Bí o ti bímọ sọ́dọ̀ ẹnìkan rí, ó dẹ̀ mọ̀ pé bàbá ọmọ yẹn ti kú, ó wá ń kó ọmọ yẹn bọ̀ wá fẹ́ ọkọ ẹ̀, ó dẹ̀ mọ̀ pé the more tó bá ti bímọ, o ti ní ibùjókòó nínú ilé yẹn ni, ayé ẹ̀ máa bàjẹ́, kò ní fi ẹ́ lọ́rùn lẹ̀. Most of you, ẹ wà better off as a single parent.
Ẹ wà better off. Àìmọye tẹ́ ẹ̀ ń wá ọkọ àpàpàǹdodo tí gbogbo nǹkan tẹ́ ẹ kó lọ náà tún ti gbọ̀n dànù. Ẹ wà better off. Nígbà tẹ́ bá wá ṣe tán, ẹ wá máa sunkún, ẹ máa sẹkún jí sẹkún rùn. Ṣé ìyàwó ilé, ṣé ó máa di gbẹ̀wù dání, á máa wù ẹ́ ràn ni? Ṣé ó máa fi ẹ́ lẹ̀ kó kó ọmọ méjì míì wá fẹ́ ọkọ òun ni? Ṣé ó máa fi ẹ́ lẹ̀ kó lóyún, kó rúre, kó sọ̀ọ́re ni? Kò ní fi ẹ́ lẹ̀, kò ní fi ẹ́ lẹ̀. Ah. N fẹ́ kẹ́ gbọ́ kínní.
Hello, mommy. I'm a single mom of two.
Ṣé ń gbọ́ o?
So then my husband is late láti 2019. Later in the day, mo ṣáà meet married man kan.
O meet married man kan.
Mo fẹ́, ó sì fẹ́ mi. Ìwà ẹ̀dá sí mi, ìwà ẹ̀dá sáwọn ọmọ mi. Mo ṣáà wà lóyún fún un. Ìgbà tí mo wá lóyún yẹn, bó ṣe sọ pé ibi tí mò ń gbé tí ṣọ́ọ̀bù mi wà, pé kí n kúrò ńbẹ̀ ní pé kí n máa kó bọ́ nítòsí òun. Ìgbà tí mo dẹ̀ dé sí ibi bẹ̀, ó gbalé sí ibi kan. Ọjọ́ tí mo wá fẹ́ lọ fọ ilé tó gbà yẹn mọ́, àti èmi àti ọ̀rẹ́ ẹ̀ tí a jọ wálé yẹn. Ọjọ́ yẹn ló wá ṣe introduction láàárín èmi àti àwọn family ẹ̀ dé. Tó ṣà introduce mi sí ìyálé, the second wife òun ní kíníkan kíníkan. Then with the support of the family, Ọlọ́run ṣá fún wa àyànjú ẹbí àwọn family ẹ̀ ló wá kọ́ pé nígbà tó kọ́ àdúrú ilé pé why tí ó ṣe fẹ́ lọ máa waste owó ilé. Bó ṣe sọ fún mi lọ́jọ́ yẹn nìyẹn pé kí n má kó lọ sílé ẹ̀ mọ́, pé ilé òun ni màá kó wá. Then mo dẹ̀ sá lọ tọ̀ gbogbo àwọn tó yẹ kí n sábà pé kó jẹ́ kí n wà níbi tí mo wà, pé kó ṣàánú mi. Ó ṣáà insist pé kí n kó wá sí inú ilé òun. Ó mú mọ́tò, ó wá pack ẹrù mi àti ti ṣọ́ọ̀bù àti ti ilé. Ní ìjọ tí mo kó délé, that was January last, January this year, I mean, January 26th, that same night. Though wọ́n ti ṣe introduction mi àti ìyálé yẹn kó tó dìgbà yẹn. Wọ́n ti introduce, I mean, wọ́n ti introduce mi sí ìyálé yẹn officially pẹ̀lú àwọn olórí ẹbí wọn àti gbogbo ará ilé wọn ṣá. Mumsy ẹ̀ ṣá mú mi lọ sọ́dọ̀ ìyálé yẹn pé kí n lọ kí wọn. Mo dẹ̀ kí wọn, màmá yẹn dẹ̀ ṣàdúrà, ó kúnlẹ̀ sáré àwa méjèèjì. Ó dẹ̀ bẹ̀ wá. Láti ìgbà yẹn, a dẹ̀ jọ ń gbé nínú ilé yẹn. Mo dẹ̀ wà nínú oyún. So, màá jí láàárọ̀, màá lọ kí wọn, màá ṣe gbá, màá ṣàwo. Ọkọ mi náà máa wá. Ọkọ mi kàn wá observe lọ́jọ́ kan pé kí ni ó dé tí èmi àti àwọn òun tá fi kíra mọ́, wá pé ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ìyàwó ló wá dáhùn pé ṣé ó rò pé inú dùn sí nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìdáwó lè máa wá sí apartment mi láti kó òun wá máa kí mi.
Inú ẹ̀ ò lè dùn and I don't blame her. Kí lẹ̀ ń wá káàkiri? Kí lẹ̀ ń wá?
Mo dẹ̀ sọ fún wọn, mo nínú ló ṣì ń bí wọn. Mo dẹ̀ lọ bá wọn níbi táwọn tí ń tajà títí wọn. Mo dẹ̀ kúnlẹ̀, ó máa tó bí 3 hours. Mo ṣáà bẹ̀ wọ́n pé tí mo ṣe fẹ́ ọkọ wọn kò ṣe dídùn inú mi, pé ikú ọkọ ló fà á. Dá mo dẹ̀ ṣe kéré mi.
Ikú ọkọ ló ikú ọkọ kọ́ ló fà á. Àìlè dúró lórí ẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ló máa ń fà á. Ikú ọkọ ò ní kó lọ fẹ́ ọkọ nígbà tí àwọn ọmọ ẹ̀ sì kéré. Pàápàá ọkùnrin tó rí pé ọwọ́ ẹ̀ ò tẹnu àtìyàwó ẹ̀ jọ ń struggle ni, kí lẹ̀ ń wá ká? Tó bá jẹ́ pé ọkùnrin tó ní owó, tó ní resources, tó lè look after you, fine. Bí ọkùnrin tó yẹ pé ìyàwó ẹ̀ gangan ní backbone ẹ̀, wọ́n sì jọ ń struggle, òun kó ọmọ méjì bọ̀, àwọn ọmọ yẹn dẹ̀ sì kéré, ìwọ gangan ò tí ì dúró lórí ẹsẹ̀. Iṣẹ́ wo ni ìwọ gan ní lọ́wọ́? Kí ni nǹkan tó mú wá láti tó fẹ́ fi sórí table? Value wo ló fẹ́ add sí family yẹn? O ò lè add, because obìnrin yẹn rí, you cannot add any value to that family. Ó máa devalue family yẹn ni, ó máa mú kúrò nínú nǹkan tí family yẹn ti ṣe lẹ̀. O ò lè add any value sí family yẹn because you are coming with two children, two underage minor. Òun lọ bá ẹni tó ti níyàwó, Tó ti láwọn ọmọ, you are not going to add any value to that family. So ìyàwó yẹn ò ní lajú ẹ lẹ̀ pé kó accept ẹ láyé. If you were coming tó dẹ̀ ní nǹkan tó, if you were coming with values láti add sí family yẹn, ìyàwó yẹn lè open arms ẹ, bó ti yẹ pé kò ní gbà ẹ́ dénú, á tiẹ̀ lè wò pé òun á jẹ́ bẹ̀, wá jẹ́ bẹ̀, but you are not going to add any value to the family. Ó wá ní kó accept ẹ, ó máa devalue family yẹn ni. Nǹkan tí wọ́n pín lẹ̀ tí ò tí ì tó wọ́n jẹ, ìwọ tún bẹ̀ pẹ̀lú ọmọ méjì from another family tí bàbá ẹ̀ ti kú, ó fẹ́ wá join wọn, wá ní kó fi ẹ́ lọ́kàn balẹ̀. Tó bá jẹ́ yìí náà ní nǹkan, ìyàwó méjì dá lóòótọ́ bẹ́ẹ̀ láti la ojú. As much as you want to be a second wife, ó ń láti ṣe pẹ̀lú ọpọlọ, kò dẹ̀ lajú. Otherwise nobody, you shouldn't be told wípé wọ́n máa gbógun tì ẹ́. It depends. If you don't have any value you are going to add to the family of ẹni tó ń lọ bá, wọ́n máa gbógun tì ẹ́ ni, because kò ní lajú ẹ lẹ kò devalue àwọn. Somebody like you tó ń lọ pẹ̀lú ọmọ méjì tí ọkọ ẹ ti kú, tó ní iṣẹ́ gidi kan lọ́wọ́, tó jẹ́ pé ọkùnrin ló ṣe gbalé fún ẹ nínú iṣẹ́ tí òun àtìyàwó ẹ ti ṣe lẹ̀, you are not adding value to that family, so ó máa gbógun tì ẹ́. So if you are going to be a second wife and you do not have any value to add to the family, you better stay, remain on your own. Ẹ má ti sọ̀rọ̀. Yẹ mo ń gbọ́ yín. Ó wà òkè, mi tí gbọ́ náà torí mò ń ṣe show lọ́wọ́, bọ̀ ẹ bá mi hide gbogbo àwọn social media handles ẹ sí Audiomack, Spotify tó máa ti download ẹ, bọ̀ mo gbádùn kinní wọn bẹ̀. Màá pè yín padà. As a single parent, tó bá fẹ́ lọ sí ní ọkùnrin, tó o bá lọ, tó bá mọ̀ pé you are going to become a second wife, if you do not have a value, if you know you are not going to add any value to the home you are going into, you better stay, remain, kò yá jókòó jẹ́. Tó o bá mọ̀ kó máa add value sí, ìyàwó lélẹ̀ accept ẹ, kó ti wò pé ó máa yà wọ́n kúrò nínú òṣì. Òṣì yẹn, tó bá yọ ọkọ òun, ó máa ran òun, ó máa yà wọ́n kúrò nínú àdámọ̀. Tó bá ṣe, ó máa ran òun. Bó kò ṣe pé ó fẹ́ lọ hard, ó fẹ́ lọ yọ kúrò ńbẹ̀ ni, ó máa gbógun tì ẹ́, and it is allowed, it is allowed. Torí tíyàwó bá ń ṣiṣẹ́, ìyálé ṣiṣẹ́ bírí sọ pé bóyá ó ń la ẹ̀rọ, ìwọ tó ń bọ̀, ó ń ṣe hairdressing, ó wá ó tiẹ̀ tí ì nírí iṣẹ́, ó sì máa ń lọ káàkiri ni. Ìyálé á máa wò ó pé owó tó yẹ kó fi ra extra ẹ̀rọ fóònù náà máa fi máa wá ṣọ́ọ̀bù tó máa gbà fún ẹ. But tó o bá ti ní fúnra ẹ, tó ti ní value tó máa add sínú ilé, the wife, the ìyálé can accept you. But if you do not have any value you are going to add sí inú marriage àwọn tó ti ní marriage tẹ́lẹ̀, don't give you bother. Má bother. Tó o bá ti ní add value sínú marriage tó ń lọ, má bother, má bother. Má fi wípé ẹnìkan á ti fi orí ṣíṣàlẹ̀, ìwà kọ̀ lọ síbẹ̀, wàá tún lọ jẹ nínú ìyà tí ẹnì òmíì ti ṣe é lẹ̀. O lè má find it funny, ó lè má fi ẹ́ lọ́kàn balẹ̀. Hello sweetie, you look good. Ó lè má fi ẹ́ lọ́kàn balẹ̀, ó lè má find it interesting, but tó bá, if you had the value tó máa add sínú family yẹn, then ó lè rìn kó yan fanda, kó ṣọ́pá bíi kíní. Bó o ní value, èmi kò ní advice ìyálé kó fi ẹ́ lọ́kàn balẹ̀, kó fìtìná tí ẹni, because nǹkan tó ṣe ló fẹ́ wá jẹ, ó fẹ́ wá mú kúrò ní òní àdìmọ́. Ẹ máa gbọ́, báwo nínú ẹ ṣe fẹ́ dùn?
Mi tí bí jọmọ méjì pé Kàn jẹ́ kí n kàn dáríjì mi tó bá lọ́nà tí mo gbà tí mo fi ṣe wọ́n, àbí tí mo fi ṣe, àbí tọkọ mi fi ṣe wọ́n, kíní kan kíní kan bẹ́ẹ̀.
O tí bí jọmọ méjì.
Àwọn èèyàn tó ṣàwà bẹ́ẹ̀ ń jẹ́ yẹn, wọ́n dẹ́ bá wa dá sí pé kí n dìde. Mo ní mi ní dìde. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní bí ìyáálé mi ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn pé kí mi fi abẹ́rẹ́ gúnra mi wò, kí n tó fi gún wọn. Mo ṣáà ń bẹ̀ wọ́n pé kí wọ́n jọ, kí wọ́n má bínú, kíní kan kíní kan, pé àbúrò àwọn kan tó lọ ilé olórogún, àwọn ò dá sí up to date, kíní kan kíní kan kíní kan bẹ́ẹ̀ yẹn. Mo ṣáà bẹ̀ wọ́n lọ́jọ́ yẹn. Mi sì sọ fọ́kọ pé mo lọ bẹ̀, pé mo lọ bẹ̀ wọ́n. Mo dẹ̀ padà wá sí inú ilé, but still nǹkan yẹn ń continue bí pé àwọn ọmọ tọkọ yẹn ti bí tẹ́lẹ̀, ó máa kọ́ wọn sí mi pé kí wọ́n má dá sí mi, kí wọ́n má kí mi, kíní kan kíní kan bẹ́ẹ̀. Nítorí ẹ̀, mi separate pẹ̀lú owó mi rí títí mo ta freezer ńlá tí mo ní tí mo fi rán ọmọ mi lọ sí school, tí mo ṣáà make sure pé ọmọ yẹn ò bá mi gbé nínú ilé débi pé wọ́n sọ pé ọmọ yẹn ló ń dá wàhálà lẹ̀ tó kù èmi àti ọmọ 6 years old tí mo mú dání torí oyún ẹ̀ bí 3 months ló ṣe ìgbà tí bàbá ẹ̀ fi kú. Èmi àti ọmọ yẹn la ṣáà jọ ń gbé ní Inú ilé ìyáálé mi ṣáà ń bọ́mọ mi yẹn yan òdì.
Ó máa bá yán di because ẹ wá jalè níbi tí ẹ ò ṣe sí ni.
Ìyàwó yín pé kò ní dá Dá lóhùn.
Ó máa bá yóò di.
Mo kàn ṣáà mọ̀ pé ogun kan dédé dé sí ayé mi ní on the February 12. Mo lọ ya scan torí àmọ́ gender àwọn ọmọ yẹn, torí twins ni wọ́n, sọ pé kí n fi mọ gender wọn.
Ó lóyún twins, ó wá lọ ya scan ní February.
So mo ṣáà as in the breathing, the placenta and everything is fine. That was February 12. But nígbà tó di on the 14th of February, mo kàn discover pé àwọn ọmọ yẹn, wọ́n mì mọ́ nínú mi, wọ́n ṣe bó ṣe máa ń ṣe.
Ọmọ yẹn kú sínú ẹ̀, àwọn twins yẹn wọ́n kú sínú ẹ̀.
Mo dẹ̀ pọkọ mi pé mi mọ nǹkan tó mú mi o. Àwọn ọmọ yẹn wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Ó wá ní okay. Kó dẹ̀ tó di pé mo kó délé, mo ti ní hospital kan tí mo register sí. Man yẹn wá ń ṣe, ó jẹ́ consultant ní LAUTECH ní Òṣogbo. So mo wá pe man yẹn láàárọ̀ ọjọ́ yẹn pé mo ní problem. Ó wá ní Ọlọ́run má jẹ́ kí n rí problem. Pé kíní kan kíní kan bẹ́ẹ̀ yẹn. So
Bí mo ṣe ń sọ lọ, ọmọ yẹn kú sínú ẹ̀. Bọ̀bọ́ tó ti wá ń rí ojú ẹ̀ nílẹ̀ tẹ́lẹ̀, kò rójú bọ̀bọ́ yẹn ńlẹ̀ mọ́. Tó bá ti wá sọ̀rọ̀, bọ̀bọ́ yẹn wá ń pìtọ̀ fún sí ni pé nǹkan tó wá ń palẹ́kún sí ni pé bọ́yà máa sọ pé ìyàwó òun tó jẹ́ ìyálé òun, òun ni priority, bóyá ìyálé ti jáde fún, which is normal. Àríkan nínú àwọn òṣèré kan tí gbogbo nísìn, ọmọ ẹ̀ àti ọmọ tí ọkọ ẹ̀ bí síta tẹ́lẹ̀, Canada náà ń gbé ń sìn. Irú nǹkan tó sọ pé yàn add value sínú life èèyàn nìyẹn. Ọmọ ọkọ ẹ̀ lọ sí school ní Canada. Ó ṣeé ṣe kó jẹ́ pé òun àtọkọ ẹ̀ lọ́jọ́ kọwọ́ lọ́jọ́ rán ọmọ yẹn lọ sí Canada. Ìyẹn tí wọ́n kò sí ìyá tó bí ọmọ yẹn gan kò lè ro ibi sí lady yẹn, because ó dé, wọ́n wá jẹ́ òun ló ṣe o, kò jẹ́ òun ló ṣe o, but àsìkò tó dé ni wọ́n rí pé wọ́n add value yẹn sínú life ọmọ yẹn. You cannot walk into somebody's life without adding value to inú ìgbésí ayé ẹ̀ tẹ́lẹ̀. Kò wá fi pé ìyálé yẹn ó rí pé o máa wá jẹ ni, o ò fẹ́ add mọ́, á wá lajú ẹ̀ lẹ́, á máa wù ẹ́. Kò ní wù ẹ́. Bó o bá bímọ gan, bí bó bá lóyún gan, bí pé kò bóyún kú ni. Bẹ́ẹ̀ tó bá rí pé bóyá bó ṣe dé, ìrìn àjò kọ́kọ́ ṣe, ó kọ̀ rí pé gbogbo nǹkan yí padà gbúdúgbúdú gbàgbàgbà, bó lè inú ẹ̀ lè má dùn, but á máa accept ẹ nítorí nǹkan tó máa jẹ. But òun kó ọmọ méjì bọ̀ nínú ilé tí kìí ṣe pé o ní owó àbí wọ́n gan tọ́jú ọmọ yẹn. Bàbá tó dẹ̀ ń kó tó ní ọmọ yẹn, àwọn ọmọ yẹn ò lè rí relationship pẹ̀lú bàbá yẹn láíláí torí bàbá yẹn ti kú. Kò dẹ̀ sí lákọọ́lẹ̀ wípé àwọn ọmọ yẹn ní access sí ẹbí bàbá wọn. Bọ́n bá tiẹ̀ ní access, kò ṣe gbogbo ẹbí bàbá ló ń look after ọmọ. Now ìwọ rèé, o ò níṣẹ́ kan tó tọ́ṣẹ́, tó tọ́yà ẹ, tó tọ́ tàwọn ọmọ ẹ. Ọkọ tó fẹ́ ẹ leléyìí, ọ̀tún ẹ̀ àti òun lọ̀tún, ìyàwó lòsì, tọ́jọ́ fọwọ́ wọ ọwọ́ tí ọwọ́ fi mọ́. Kò dẹ̀ sí bí nínú nǹkan tí ìyàwó ní á máa ta sọ́wọ́ ọkọ, látọwọ́ ọkọ á máa ta sí ọwọ́ tiẹ̀. That means wípé o wá devalue wọn ni, o add value sí life wọn. So ìyálé yẹn ò lè fi ẹ́ sílẹ̀. Òbí olóyún twin, ó jábọ́, gbogbo ibi tẹ́ ẹ lọ ní kò lè fi ẹ́ lẹ̀. Ẹni obìnrin ò lè fi ẹ́ lẹ̀. As a single parent, as a woman, tó o bá máa lọ sílé ẹni tó ti marry, make sure wípé tí ọkùnrin yẹn ò bá ní owó tó ní resources tó lè look after ẹ, tí wọn náà ò dẹ̀ dá ní tiẹ̀ débi pé wàá stand out, tí ìyáálé máa mọ̀ pé o stand out, má wulẹ̀ díẹ̀, má ṣe é, torí ibi tí oògùn, ibi tí àṣàsí, ibi tí èpè, ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ tí ìyáálé bá rí wípé o ní nǹkan tó mú ẹ stand out, o ní nǹkan tó lè hard, o ní nǹkan tí wọn náà lè fi jẹ́ orúkọ tó lè dúró pé adé orí ló fẹ́, kì í ṣe pé o wá jalè, kì í ṣe pé o wá jẹ síbi tó kò wá jẹun níbi tí o ò ṣe sí, kò ní gbógun tiẹ̀. Ṣùgbọ́n tó bá ti rí wípé o ò ní nǹkan kan, inú ìtàwọn nílẹ̀ níwọ náà ti fẹ́ jẹ, ó máa gbógun tiẹ̀. Bí ò gbógun tiẹ̀ gan, àwọn èèyàn á kọ láti gbógun tiẹ̀. Ò lè bímọ kó rúyè. Tó o bá ṣọ́ra, in tó o kó wọlé yẹn gan á gbọ́n dànù mọ́ ẹ lára. Tó o bá ṣọ́ra, ìwọ̀nba ayọ̀ tó o mú wọlé, Ọlọ́run jẹ́ kó rí ayọ̀ mú jáde, nítorí nísìn eye for an eye ló máa jẹ́, torí ìyálé yẹn ló forí ṣíṣà, ló add value sínú ìgbésí ayé ọkọ ẹ̀ àti inú ilé ẹ̀. Ìwọ ò gbé nǹkan kan wá. Value tó ń forí ṣíṣà níjọ́ rírí jẹ, níjọ́ àìrí jẹ, níjọ́ ọ̀tọ́ kéré ẹ̀ pé bìsùn ló pọ̀, òun ni wọ́n fẹ́ wá devalue, òun ni wọ́n fẹ́ wá jẹ́ ń bẹ̀, òun dẹ̀ add mọ́.
Kò ní gbà, kò síbi tó ti ń ṣerú ẹ̀. Single parent is not a do or die. If you know you are not capable, if you know you don't have anything you are taking to the table, if you know you don't have any value you are adding to the home you are going into, it's better you remain, stand back, stay back, stay back. Remain pẹ̀lú kó tó ọmọ ẹ fẹ̀kọ̀tẹ́lẹ̀. Any single parent tí ọmọ ẹ bá sì kéré tó wá ń wá ọkọ, bùkátà agbọ́ abánigbọ́ bùkátà ló ń wá. Ìyàwó ilé òdẹ ni máa fi ẹ́ lẹ̀ ká lọ́kọ ẹ̀ ló tiẹ̀ bímọ fún, fine, bò ń gbé ọmọ yẹn bọ̀ láti ibòmíì, ó wá fẹ́ jẹ nínú nǹkan tó ń fi oògùn ẹ̀ jẹ ṣe. Bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ pé nǹkan ló ní owó, ìjọ tí ó yẹ kí ọkọ fún wọn lówó oúnjẹ, tí ò fún wọn lówó oúnjẹ, tó divert owó yẹn sí nǹkan míì, tó dẹ̀ fi ara gbà wípé ṣebí nǹkan tó jẹ́ pé àwọn jọ máa jọrọ̀ ẹ̀ lọ́jọ́ iwájú ni. Àsìkò tó wá yẹ kó wá jọrọ̀, ìwọ tó wá fẹ́ kó àwọn ọmọ míì wá wá tàpù nú ẹ wá ní ó máa wù ẹ́, kó lè wú ẹ̀, ó máa bà tiẹ̀ jẹ́ ni, ó máa bà tiẹ̀ jẹ́ ni. If you are going to marry a man, you must have value tó fẹ́ add sínú ilé ayé man yẹn as a second wife, as a third wife. If you do not have value, if you have it at the back of your mind, àyàfi àwọn tó lówó bíi bàbá Tinubu, bíi Ned, bí àwọn tó lówó bíi Adenuga, but wípé a common man, a 30-day make a pay, a common man tó ń ṣiṣẹ́, tó dẹ̀ fẹ́ mú second wife, tó jẹ́ wípé ìyàwó ẹ̀ ní history ẹ̀ lọ́wọ́, even àwọn the likes of Adenuga, ẹ rí i pé wọ́n bá tiẹ̀ máa ta síyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó yẹn wọ̀ Ọ̀tádọ́lá kò fẹ́ yàwó méjì. Ọ̀pọ̀lọpọ̀ wọn lè ní girlfriend, and most of the time girlfriend wọn ò kì í ṣe arébípa kó tó lè add nǹkan value sínú ayé girlfriend wọn. Girlfriend wọn ti ní nǹkan tóun náà ṣe. So if you are going as arebipa, it's not going to be easy for you. If you know you are, excuse me, if you know you are as you are arebipa, you know you don't have any value to add to a man's life, a married man's life, stay back, remain side chick. You are better off as a side chick, honestly, because as a side chick here, you can live, you can stay there forever and remain. Honestly, as a side chick, o lè gbádùn for the rest of your life tó máa fi táwọn ọmọ jáde. But ìkọjá àyè, ìkọjá àyè, orí oorun orí kẹ̀kẹ́, àyanjúràn, olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́, alájẹbánu ló mú kí obìnrin tí ò ní add value sí life ọkùnrin lọ jẹ́ second wife. Yeah, if you know you don't mean kò ẹ̀ṣẹ̀ ò sí láti jẹ́ second wife, but ìkọjá àyè, olè ló mú obìnrin tí ò níṣẹ́, obìnrin tó ní àwọn ọmọ kéékèèké lọ́wọ́, tí bàbá ọkọ ẹ̀ ti kú, tí àwọn ọmọ yẹn tí ò tí ì tọ́ wọn dórí. Ọ̀tọ̀ ni wípé káwọn ọmọ ẹ̀ kò ti tọ́ wọn jáde yunifásitì, kò kàn máa wẹ́ ntẹ́jọ́ wọn máa gbádùn ara yín kó fẹ́ fi cover orí. Ọ̀tọ̀ ni kó gbé ọmọ dání, àwọn ọmọ kéékèèké, bàbá wọn ti kú, ó wá fẹ́ gbé lọ sí ilé obìnrin míì tó jẹ́ pé òun ló ṣíṣà ló sọ́ọ̀tì ilé ẹ̀, òun ló mọ ìrìn tí òun àtọwọ́ ẹ ti àwọn jọ rìn. O ò dẹ̀ ní value kankan, fẹ́ lọ devalue wọn. Bó bá jẹ́ mi náà ni, mi ò ní gbà fún ẹ. Wọn ò ní gbà fún ẹ. Bẹ́ẹ̀ mi ẹ bá dẹ̀ bọ́ lórí ẹ̀, ohun ojú wa lójú ń rí, ohun ojú wa lójú ń rí. So as a single parent, most of you, you're better off as a single parent, especially when you know you do not have any value to add to a man's life or to the home you are going into. Tó bá ní value tó fẹ́ add sí, tó jẹ́ pé ìyálé yẹn gan máa recognize wípé, ah, ẹni tó wá yìí kò ṣòwò ọkọ wa ló wá, bóyá circumstances ni, bóyá destiny ni, bóyá bọ́lá ṣe pèrìn àjò ẹni ló ṣe wá, is different from you're just going because man yìí ti ń fún ẹ lówó níta. You're going because man yìí ti ń assist ẹ láti sanwó school. You're going because man yìí ti ń assist ẹ láti sanwó owó oúnjẹ àbí owó ilé. Ó wá ń jealous ìyàwó inú ilé ẹ̀ pé, ah, ẹni tó lè máa ṣe báyìí fún mi níta, mélòó mélòó ló máa ṣe bẹ́ẹ̀ fún ìyàwó ẹlé? If I occupy a important part of his life, I think I will get more. You will end up losing all. You will end up láti lose gbogbo ẹ̀, because at the end of the day, ibi tó o níyì dé òun níbi ìta tó rọra jókòó sí yẹn, jókòó síbẹ̀, except of course if you are able to establish the fact that man yìí o, ó ní owó débi wípé bó bá tiẹ̀ ṣì ń fẹ́ mẹ́rin gan, kò lè mọ́ lára ìyàwó ẹ̀, ò lè mọ́. But tó o bá ti lè establish yẹn, remain a side chick, remain a girlfriend, because you do not have any value to add to that home.
Ó máa jẹ̀bi bọ̀ ń bẹ̀. In tó kó lọ, obìnrin inú ilé yẹn á fún ọkọ ẹ̀ pa togutogu spiritually, débi wípé in tó kó lọ ló máa papà ná. Wàá wá leave, you will definitely 185% wípé you will definitely leave that marriage and you will not live the way you went into the marriage, because àwọn nǹkan tó kó lọ, o ò lè kó bọ́ta lódìdí. Obìnrin yẹn ò ní gbà. Èyí tó kó lọ gan, tó o bá ṣọ́ra, ìyàwó yẹn máa fi pé ara nǹkan tó acquire nígbà tó wà lọ́dọ̀ àwọn ni. Á dẹ̀ make sure pé ó empty ẹ̀ kó tó jáde, which is normal. It's normal. It's not easy láti build ọkùnrin. It's not easy láti jókòó ti ọkùnrin kí ọkùnrin tó make it. Do you understand? Look at the story tí Ọlámídé sọ nípa ìyàwó ẹ̀. Look at the story tí Obi Cubana sọ nípa ìyàwó ẹ̀. Gbogbo àwọn yẹn kọ́ ya máa ṣe ọmọ ni. Bí obìnrin kan bá sọ pé òun ń bọ̀, if you do not have value, láti tó o bá ní value lára ẹ̀, kí wọ́n kọ́kọ́ dúró déédéé, ó ò lè ráyè ń bẹ̀. Kò sọ́gbọ́. You will remain a second fiddle. You will remain a second fiddle. Àwọn obìnrin, àwọn ọkùnrin tó ṣe é bá ṣerú ẹ̀, tó jẹ́ wípé you can go into marriage with them without even thinking of value, ó làwọn ọkùnrin tó jẹ́ wípé no woman has added any value sínú ìgbésí wọn, ìgbésí ayé wọn. Kò sí obìnrin kan tó lè pìtàn fún wọn. And ó máa ń rí ẹ̀ ká tó rírọ àwọn ọkùnrin tó make it, tó dìde bẹ́ẹ̀, àfi tó bá bọ́lá lé bíi Davido, àfi tó bá bọ́lá lé. Pé tí ò bá bá ọlá lé, chances wípé obìnrin náà ló máa add value náà jọ máa dìde, ó máa ń wà 90-10 ni. So tó bá, àfi tó bá meet ọkùnrin tó jẹ́ wípé ó bọ́lá lé, ó dìde fún rẹ̀, tí obìnrin kan ò lè pìtàn fún. But any ọkùnrin tí obìnrin bá lè pìtàn fún, honestly, forget about it. If you don't have any value to add to that life, do not even bother. And most of you, you're better off as a single parent, honestly. Tẹ́ bá rọra ń ṣiṣẹ́ yín wẹ́rẹ́wẹ́rẹ́, tẹ́ dẹ̀ ní ẹ fẹ́ máa dókó kiri, tẹ́ ní permanent okó, tẹ́ ní permanent relationship tí ó lè jẹ́ pé ẹni tẹ́ mọ̀ pé tẹ́ bá pè ha, ó máa dá yín lóhùn lẹ́ẹ̀mejì, ó ti tán. Instead of getting yourself into problems, especially when you know that you have not added any value to yourself, to your life, let alone to a man's life. Kí lẹ̀ ń bá ká in the name of káwọn èèyàn sọ pé mo wà nílé ọkọ, mo ládé lórí, adé pẹ́pẹ́yẹ, adé làkúrègbé, adé pẹ̀mpẹ̀lẹ̀, adé pẹ̀ǹkẹ̀lẹ̀ mess? Honestly, àwọn míì tí wọn ò tiẹ̀ ládé lórí gan, life tí wọ́n live, ó wà, wọ́n live enviable life compared to àwọn tí wọ́n ní wọ́n ládé lórí. I'm not saying adé rírí ò adé níní lórí ò dáa, but adé yàtọ̀ sádé. What is the essence of adé tí o máa mọ̀ pé ìwọ gan ò jókòó déédéé, tó máa mọ̀ pé you are a second fiddle, tó máa mọ̀ pé you are inferior compared to the woman in the house? Tó màmá tí ọkùnrin yẹn sọ fún ẹ wípé, "I don't joke with my wife." Do you know why the man has said that? Do you know why the man is not joking with the wife? Because man yẹn ti add value sí life obìnrin yẹn. Ó nítọ̀, ó ní story man yẹn. You do not have your man's story. You don't have the man's story and you expect the man to respect you. How is that possible? Where would the respect come from? Where? How is it possible? Oh, add value, oh, ní story, oh, ní tàn. Àwọn obìnrin míì níbi tí wọ́n ṣe dé, àwọn ni wọ́n gbé ọkọ wọn bọ̀, wọ́n misbehave, ìwà wọn ò dá pín, wọ́n burú jáì, wọn ò dá, ṣùgbọ́n nǹkan kan tọkọ wọn ń lò rò mọ́ wọn ni wípé, ah, tí ò bá jẹ́ ìyàwó mi, mi ò ní débi tí mo dé yìí. Bó tilẹ̀ jẹ́ pé mi ò dá, kò dá, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ ló gbébi tí mo. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa ń rò mọ́ ìyàwó wọn lára nìyẹn, pé ah, tí ò bá jẹ́ ìyàwó mi, ìyàwó yẹn ò dá o, ó yọwọ́ yẹsẹ̀ o bẹ́ẹ̀, nítorí pé wọ́n ń ro ìrìn àjò yẹn, wàá máa gbọ́, bí ò bá jẹ́ ìyàwó mi, mi ò lè débi tí mo dé. Àwọn ọkùnrin dẹ̀kẹ̀rẹ́, wọ́n máa ń ro ọjọ́, wọ́n máa ń ro àtẹ̀yìnwá, wọ́n máa ń ro oore tó ṣe. Àwọn obìnrin la máa ń gbàgbé oore. Àwọn obìnrin ló jẹ́ wípé tí a bá ti ṣe báyìí, ọ̀pọ̀ kíní bóòtù orí wa yẹn kò kí ń jẹ́ ká gbàgbé, kò ń jẹ́ ká rántí oore mọ́ tá a bá ti fẹ́ hùwà mọ̀nàfìkì wa. Àwọn ọkùnrin ò kí ń gbàgbé oore. So àwọn yẹn máa ń rò pé, ah, ọpẹ́lọpẹ́ ìyàwó mi, tí ò bá jẹ́ ìyàwó mi, ìyàwó yẹn lè burú jáì, but wọ́n máa máa rántí oore. So no matter how good, fún ẹ̀yin tẹ́ ẹ gbọ́kànlé pé kinní kan ó lè dùn, tó bá ti rọra ń dùn nígbà míì níta, tó mọ̀ pé máa yìí níyàwó ńlé, tó dẹ̀ ń look after ẹ níta, tó dẹ̀ ń pè, tó ń jẹ́ Má lọ tiri ẹ sínú ilé as a wife. Nígbà míì wàá lose opportunity yẹn, ò ní get ẹ̀ mọ́. Gbogbo nǹkan tó o jẹ, wọn máa padà wá pọ̀n, wàá pọ̀ dànù. Má lọ fọwọ́ ara ẹ ṣera ẹ̀. It's not all, kò ṣe every relationship, it's not all relationship that should lead to marriage. Àwọn relationship mi wà tó wà sweeter than marriage, tó jẹ́ pé àwọn tó wà ní marriage, ẹ gbàgbé nípa plastic smile, ẹ gbàgbé nípa gbogbo àwọn lovey-dovey yẹn, irọ́ ló bá dé. When you see people that are tó wà happy nínú marriage wọn, you need not be told. You will know wípé the happiness will radiate. Not mo wà happy, ọkọ mi da ọkọ no, wàá rí. No need láti make a noise about it. You will know the courage, the presentation, the disposition, gbogbo bó ṣe máa ṣe, wàá mọ̀ pé eléyìí wà happy, wàá mọ̀ pé eléyìí wà happily married. Kò dìgbà téèyàn bá sọ. Most of these things you are seeing, plastic ni, ṣàgbẹ̀ lójú yòyò ni. It's not rosier on the other side. It's not greener on the other side. So that is why I tell you, you single parents, you are some of you, you're better off as a single parent than getting into a relationship or into a marriage tó máa wá di that you will remain unhappy perpetually. Honestly, think about it. And put it, have this at the back of your mind. If you do not have value, if you know you don't have value to add to the home of a married man that you're going to marry, jọ̀ọ́, torí Ọlọ́run, better stay on your lane. Torí ìyàwó ilé ẹ̀ ò ní gbà kó devalue wọn. Ìyàwó ilé ẹ̀ ò ní gbà kó devalue ẹ̀, especially a woman that has a story of the husband. And most of these first kini, àwọn first wife yìí, àwọn náà máa ń ní story. Àwọn náà máa ń ní story. But May added to use life, but he still left her for another man's wife. Nígbà míì tí ọkùn tí now tí ìyàwó tí ọkùnrin bá fẹ́ lọ fẹ́, tó bá ní value tó fẹ́ add, tí ìyálé ò ní value kankan tó ń add, ó wà dangerous. Ìgbà míì tí wọ́n bá ti gba ọkọ, ìgbà míì obìnrin míì máa ń wà carried away nínú marriage débi wípé o ò kí mọ worth ẹ. Wàá gbé worth ara ẹ, wàá sweep ẹ under the carpet. Not until tí nǹkan bá dawn on you, not until tí nǹkan kan bá ṣẹlẹ̀ ló ṣe máa wá, wàá ṣe wá realize ara ẹ. Self realization wàá wá setting pé wàá wá jí, wàá wá ronú nípa rẹ̀ pé ẹ èmi lélẹ́yìí ní ọpọlọ ẹ ṣẹ̀ máa wá jí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wà nínú marriage, wọ́n dẹ̀ ti relax, wọ́n ti gbé self worth wọn, wọ́n self kíní wọn, wọ́n ti analyse ara wọn mọ́, wọ́n evaluate ara wọn, because wọ́n ti wà nínú marriage, wọ́n fi pé àwọn ti dé end of the world, end of their career, peak of their career. Wọ́n wá sweep self worth wọn, wọ́n á gbé self realization wọn, wọn ò tiẹ̀ kí meditate over ara wọn, wọn reminisce, wọ́n kàn máa wò pé àwọn ti dé wá sinmi. Wọ́n wá sweep self worth wọn, wọ́n á sweep under the carpet until tí nǹkan kan bá ṣẹlẹ̀, tó bá dawn on them, wọ́n ṣẹ̀ máa wá jókòó, wọ́n wá ronú, wọ́n wá gbéṣirò, wọ́n wá ronú lé ìgbésí ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ gbà nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Tẹ̀fí máa ń rí wípé ẹni tí wọ́n lọ fẹ́ǹta tó ní value fún rẹ̀, tó ti add value sí ilé ayé rẹ̀, tó dẹ̀ ń bọ̀ wá sínú ilé ayé ọkọ with value, ó máa fẹ́ fún ìyàwó ìyálé ilé tó relax nínú ilé, tí ó ti sweep self worth títí ẹ̀, tó ti sweep ẹ̀ under the carpet, á fún ní fight láti gba ọkọ yẹn lọ́wọ́ ẹ̀. Most of you, when you are in love, you love with your brain and your head. Àwa náà ti ṣerú ẹ̀rí náà. You love with your head, you love with your brain. Àwọn òréyàn sọ fún wa, but a bá ń dijú, a bá ń sunkún, a máa ń ríran ni. When you are in love, make sure all the organs of your body, make sure pé ó ń ṣiṣẹ́. Your sensory, your sight, everything ló ń ṣiṣẹ́. Kó wà sensitive. Your situational awareness should be on point when you are in love. Love with your head.
Don't get carried away. Don't sweep your own self-worth under the carpet. Always analyze, evaluate yourself from time to time. Scrutinize yourself from time to time. Even tó mọ̀ pé ò ṣe nǹkan tí ò dáa, gbéra ẹ, ṣé irú life tí mo fẹ́ live rèé? Ṣé mo wà níbi tí mo yẹ kí n wà? Ṣé kí ló fà á tí mi ì síbi tí mo yẹ kí n wà? Kí ló fà á? Ṣé marriage ni? Ṣé wà mí ni? Ṣé mi ò move tó ni? Otherwise, tí nǹkan bá ṣẹlẹ̀, ọmọ tí ò tó nǹkan kan ṣùgbọ́n tó yẹ pé every time ló máa ń think about ìgbésí ayé ẹ̀. Every time, wàá kọ̀ rí pé ó kọ̀ dé, ó kọ̀ gbogbo nǹkan tó ṣiṣẹ́ fún, ó kọ̀ gbà, ó kọ̀ wọlé sí ẹ lára ni. Amen. Moses Babalola, amen. So ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ti marry by your self-worth and everything, you sweep it under the carpet. You don't think about anything more. Ẹ ti believe pé ẹ ti dé peak of your career. Ẹ ti believe pé achievement, the highest achievement nìyẹn. Because the highest of achievement nìyẹn láyé. And that's why we see people láwùjọ tó bá sọ pé òun marry, òun ò tí fẹ́ bímọ, a máa ń rí as something that is abnormal. Because ẹni tó mọ nǹkan tó fẹ́. As much as ọmọ bíbí da, but ọmọ bíbí tó o bá fètò sí, ó máa ń ba ayé èèyàn jẹ́. Tó o bá plan ẹ̀, ó máa ń fa ìrìn àjò ayé èèyàn sẹ́yìn. Oh, it now depends on the kind of life you want your children to live. It depends on how you want to raise your children. But if you want to raise them properly and you want a very big, good life for them, you wàá rí pé ó máa disrupt life with you náà. So you have to plan. Don't think marriage is the highest of all achievements. Don't think, ẹ má máa rò bẹ́ẹ̀. So even after marriage, think about your life. Pé ṣé ibi tó yẹ kí life mi wà ló wà? Ṣé tí ò bá síbẹ̀, ṣé marriage ló stop ẹ̀? Báwo ni marriage ṣe stop ẹ̀? Okay, I will call you after the show, baba. Ṣé marriage ló stop ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi wà báyìí? Ṣé nítorí marriage ni? Ṣé nítorí ọmọ? What are the things that mo ò ṣe tó yẹ kí n máa ṣe? But most of you, because you don't do that, when you see somebody, you think you have found love and you get carried away. And another person tó jẹ́ pé every day ló ń reassess life ẹ̀, every day ló ń analyse life ẹ̀, every day ló ń evaluate life ẹ̀, á kàn jam ọkọ yín ni. Á dẹ̀ gba, á dẹ̀ dálé yẹn rú. Because the qualities tó ń ní tó present ọkọ, ó wà lára tiẹ̀ náà. Ṣùgbọ́n because ìwọ ti jẹ́ kí love kó overshadow sense of reasoning ẹ̀, because ìwọ ti jẹ́ kí love kó overshadow your value, value tó wà embedded in you, o ti sweep under the carpet. O kò jẹ́ kọ́kọ́ rí mọ́ ju pé I love you, love you, love you, duve. Ẹni tó dẹ̀ jẹ́ pé everyday ló ń reanalyze rẹ̀, everyday ló assess rẹ̀, everyday ló evaluate rẹ̀, á dẹ̀ present value yẹn. Ọkọ wa máa rí yẹn, á wá padà wá, á dà ẹnu wá wá ló jilt ẹ, kò jilt ẹ, ìwọ ló jilt ara ẹ, ìwọ ló devalue ara ẹ. Ìwọ ló devalue ara ẹ. Only 70% of my story. Okay. Ìwọ ló devalue ara ẹ. So, asobìnrin, I think you should put it at the back of your mind pé ọkùnrin ni ẹ́, ìwọ náà fẹ́ ṣe bí ọkùnrin, not wípé kẹ́ bá wọn fẹ́ agbágbá o, àbí kẹ́ sọ pé equal right o. Pé ìwọ, I want to be, mi ì rí nǹkan tọkùnrin fẹ́ ṣe tí mi ì lè ṣe ń sìn. Mi ò rí. Okó ni mi ò ní. Okó. Àwọn nǹkan tí mi ì bá dẹ̀ lè dá ṣe lóbìnrin, màá fowó mi ṣe. Do you understand? I can look after myself. I can look after my children. I can do anything. So, tí n bá ní mo fẹ́ marry, mo fẹ́ marry because mo fẹ́ marry, not because I'm looking for a man to look after my, to take up my bills or my responsibilities. No. No. But most of you single parents, nǹkan tẹ́ wà after nìyẹn. And that is why you always, at the end of the day, máa sunkún báyìí. Please, you're better off being single. Marriage is not a do or die. Marriage is beautiful, but do not, because of marriage, sweep your own self-worth under the carpet. Do not allow love to override, to take your sense of reasoning. Always in your own, on your own. Think about your life, meditate, assess yourself from time to time, evaluate yourself, analyze yourself from time to time. Kó mọ bí tó dé before marriage, kó mọ bí tó wà nígbà tó dé marriage, kó mọ bí tó ò bá àti tó fìpò yẹ kó ti wà.
After tó yẹ kó ti wà tẹ́ pé marriage ló ń delay ẹ̀. And once you're 35 and over, stop looking for husband everywhere. Ńgbà yẹn, ọmọ lórí lè matter. Ẹ má gbàgbé Adùn challenge, ó sì ń lọ. Ẹ má bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn videos kan tó máa máa fly nísìnyí. So ẹ̀yin èèyàn náà lè máa bá a decide winner. Àwọn fídíò àwọn èèyàn ńláńlá yẹn, wọn sí nínú challenge yẹn. Àwọn yẹn èèyàn mi, wọ́n kàn love mi, wọ́n dẹ̀ like orin yẹn ni. So àwọn tí wọ́n jẹ́ àwọn fans mi, please continue to send in your videos and all of that. Ẹ má gbàgbé Shabarikolo. I'm trying to make it simpler and a lot easier that people can navigate and play around it, because a lot of people won't find it difficult láti navigate, won't find it difficult láti make use of the site. So we are really working on it so that people, even àwọn tí wọ́n tiẹ̀ with zero education, can go on the site and use it. I'm not talking in terms of monetary aspect, but ẹni tí kò ní cheap o, torí àfẹ́ every Dick and Harry kó wà lórí ẹ̀. So we are working on it. However, you can still subscribe, shabarikolo.com, shabarikolo.com. Ẹ má gbàgbé Adùn, ẹ má gbàgbé Yiwúrà, ó sì ń ṣe lórí YouTube channel, Yinka TNT YouTube channel. And please, for the young girl, for the young ladies, for the single parent, think about àwọn nǹkan tí mo sọ nírọ̀lẹ́ yìí. Ẹ yé fira yín ṣẹ̀sín, ẹ yé fira yín jìyà. Marriage or man is not a do or die thing. Even the man you're dating outside, you can tell him to help you without getting married to him. Ẹni tó ti ń help ẹ, ó lè pawó jọ kó ràn ẹ́ lọ́wọ́. Most of the time, when you decide to be a second wife, lẹ máa fi ń jìyà, and it's because you don't know your self-worth and because you don't have any value to add to that marriage. So the woman in the house will not be looking at you. And for those of you at home, for those of you the first wives, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, the man, most of the time, the woman tó máa ń gba ọkọ yín, wọ́n ní value tó ń add sí ayé ara wọn. Do not sweep your self-worth under the carpet because of marriage. Don't allow love to take over your sense of reasoning. Please be aware. Situational awareness is very important. Be conversant with everything around you, with your life. Everything that goes on in your life is very, very important. Please, please, always take account of whatever tó bá ń ṣẹlẹ̀ nínú life ẹ, so that at the end of the day, kí ẹni tí ò bẹ jìyà kó má wàá máa bá gba ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ kúrọ̀lẹ́. Shabarikolo.com, Adùn, ẹ bá wa lọ stream ẹ ní gbogbo platforms, Spotify, Audiomack, and dance challenge ẹ ó sì wà on. Matchmaking, maybe I will do that tomorrow night. For those of you that called in last show, ó dà pé àwọn kan mo ti matchmake wọn. I need obìnrin ní Wales. Ẹ jọ̀ọ́, mo need obìnrin ní Wales. Mo need obìnrin ní Wales. Ẹ̀yin obìnrin tẹ́ wà ní Wales, tẹ́ bá ń gbọ́ mi, ẹ contact mi, ẹ kàn sí mi. Mo need obìnrin ní Wales. Wales kìíní, ẹ jọ̀ọ́, mo need obìnrin ní Wales. Ẹ kúrọ̀lẹ́.